Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ la fẹ́.
Tó máa tún lò wà ní wákẹ́.
Ó ṣe máa pa ìṣípẹrẹ adìyẹ. Adìyẹ tó máa lọ rà náà kò lè gbó. Àwọn adìyẹ kò gbó kò gbó, adìyẹ agric tó máa ṣe gọ̀ṣúgọ̀ṣù òdì kàrẹ́ káàkiri. Bẹ́ẹ̀ ṣe gbọ́n tó bẹ́ẹ̀ lẹ́gọ̀ tó. Àwọn adìyẹ tí wèrè ẹ máa lọ rà náà nìyẹn. Olófo ẹlẹ́nu tó gánú ayé, ẹnu ló fi gánú ayé, kò gánú ayé lápò. Ó gba blogger, ó rówó blogger san. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àlùjọ lè sue ẹ̀. Èèyàn kan ní pé báyìí wáyé tó ṣe máa sue ẹ̀.
Wọ́n lọ ṣe wọ́n ní máa ń lọ ṣe pàṣípààrọ̀ mọ́tò, bóyá òun yóò rò pé wà lójú lọ́wọ́.
Tó tọ́ dẹ̀ ni o. Ó fẹ́ wá lo ọpọlọ pàṣípàrọ̀ ló fẹ́ wá lò fún wa bí kò dẹ̀ dídá fún ẹlẹ́ẹ̀kan sí Lizzy Anjorin, Ìbùkún Anjorin.
Àlùjọ ni ò fara balẹ̀.
Ó mọ̀ pé àwọn kan wà bíbà tó ń gbọ́ jù ẹ lọ ni.
6 months náà máa ń tó bá ti lẹ̀ fún títún, wọn á lọ gbé mọ́tò padà, wọn á tún Kò jẹ́ kí 6 months pé sọ wá.
Ẹ á tún gba mọ́tò mi. Kò bá no, actually àlùjọ lè sue ẹ̀, kò dẹ̀ ní kò ní sanwó. Tó bá ti ní evidence, kó evidence ẹ, you can sue her. Transport fare nìkan ló máa cost ẹ.
Over hype náà fi pàlùjọ kú. Over hype náà fi pàlùjọ kú.
Ló fi gbáre ọmọ ọlọ́mọ lọ, ló fi gbáre sọnù lọ́wọ́ ọmọ ọlọ́mọ.
Àwọn àjọ agreement pé ebi ilé ni màá máa sàn. Torí pé wọ́n ní specific agreement tí wọ́n jọ conclude sí yẹn.
Ẹ no, kò sí agreement pé oye báyìí ló máa máa san, but ó ní òun, I employ her, sorry, I employ him as my blogger. So with that alone, tó bá dé justice court lọ́sẹ̀ máa sọ, okay, ìwọ tó lò employ, èló lẹ́jọ́ sọ? Wọ́n á dá àlùjọ lẹ́bi tẹ̀ pé okay, ó sọ pé oye báyìí ni lẹ ẹjọ́ agreed on price. Okay, èló ló fẹ́ máa fún? Wọ́n á dẹ̀ sọ iye tó fẹ́ fún, how many months ló fi bá ṣiṣẹ́, wọ́n á calculate owó yẹn, wọ́n á dẹ̀ ní kó san. Ó dẹ̀ máa san. Tó tiẹ̀ ti lógo, tó tiẹ̀ ti táyé tiẹ̀ ti mọ̀ díẹ̀ rí ńgbà kan. Kò ṣe ẹni tó lógo táyé mọ̀ náà lọ títí o, torí ẹlòmíì tí mo ní Lizzy Anjorin, wọn níta ló ń jẹ́ Lizzy Anjorin. Mo ní wèrè ẹ máa ń ṣe fíìmù, ó máa ń ṣe bíi dìdìrín, ó ṣe bí ẹni tí kọ́lí ń gbénu fíìmù wèrè olórí burúkú kan báyìí tó ṣe. Wọ́n láwọn ò mọ̀, ayé ò mọ̀, wọn ò mọ̀ wèrè ẹ, wọn ò mọ̀ wèrè ẹ náà. Ṣèbí Instagram ló dé tán fọ́ sórí Instagram tó fi di pé wọ́n rojú wọn. Olórí burúkú, ó ní 1.6 million followers fún bíi how many years, for like 3 years, wọ́n verify ẹ̀. Òun nìkan ní yẹyẹ bírítì tí mo rí tí wọ́n tètè verify Instagram account ẹ̀.
Irun gan ordinary comedian ní follower jù ló tún ó tún ní lókù. Imagine Emmanuela ọmọ kékeré yẹn.
Oníkọ́lí. So Alujo, you can sue her. Lọ sue ẹ̀ ní justice, lọ sue ẹ̀ sí justice court. Wọ́n á bẹ gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó kọ́ ẹ̀ pé tó bá wá dọ̀hún, oye tó bá sọ pé òun fẹ́ máa san fún ẹ lóṣooṣù náà máa calculate fẹ́, torí ẹ̀ẹ́jọ́ ní agreement pé oye báyìí ló máa san, oye báyìí ló máa máa gbọ́. Ó sọ pé òun employ company ẹ̀ as a blogger. So employment, that means you work for me, I pay you. But oye tó máa máa san lẹ́ẹ̀jọ́ agree. Tẹ́ bá dọ̀hún, wọ́n á bá yín work ẹ̀ out, wọ́n á dẹ̀ ní kó san owó ẹ̀. If you want the details, contact me. Màá send the details wọn sí ẹ. O ò ní owó kankan láti san, o kàn máa transport fare tó máa owó tó máa gbé ẹ débẹ̀ ló need. Gaskia.
Akéyẹ kan bè lọ́wọ́ àlùjọ kì í ṣe tó ṣe fún owó lọ́rọ̀ èlé lọ́rọ̀ bóyá ó wọ́ọ̀tì.
Ẹ̀hẹ́n. Wọ́n á dẹ̀ bèrè lọ́wọ́ àlùjọ pé okay, tó bá ń ṣerú blogging yẹn fún àwọn èèyàn, èló ló máa ló rò pé o lè charge? Tálùjọ bá sọ oye títí ẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ orí burúkú Jọ́rìn. Wọ́n á ní òfóbùkún Jọ́rìn, kí ni orí sí nǹkan tí àlùjọ sọ? Tó bá ní owó yẹn ti pọ̀jù fún ẹ, mọ̀ pé lórí burúkú ò lówó nínú ayé. Inú orí social media ló ti lówó, ẹnu ló ti ga, kò gánú ayé.
Ọkọ̀ téèyàn bá lọ rẹ ẹja ní bóyá bíi bracing ọ̀fẹ́ sàmọ̀ pé wọ́n máa ní pé àwọn pàkí yẹn máa bè lọ́wọ́ yín pé ṣé káwọn gé orí yẹn dànù.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá lọ sọ́jà tó máa lọ ní orí ẹja ṣe orí ẹja tó ń gé fọ̀dí òde kọ́kọ́ fóun fẹ́ lọ sí fọ́kọ̀ òun lé. Náà ló máa rówó blọ́gà fún.
Ó fún yàn 50,000, wèrè ń sunkún kiri.
Mi àdàbí tí ó bá gbógun mi.
Ẹni ẹlẹ́ni mọ̀ ọ̀kan tó mọ̀, ó mọ̀ ọ̀kan ló fi ń ṣépè.
Mo ní mo lórí burúkú ní girl yìí o.
Iṣẹ́ tó jọba la.
Ẹ mọ̀ pé ká ní pèmí àti ẹ ti sọ̀rọ̀ rí, bó ṣe máa parọ́ mọ́ mi náà nìyẹn pé mo gbowó lọ́wọ́ òun. Ká ní mo ti bá a sọ̀rọ̀ àbí àtijọ́ chat, ó máa parọ́ mọ́ mi, á ní mo gbowó lọ́wọ́ òun. Ẹni tó lè parọ́ mọ́ BJ.
Ọmọ tó ń ṣe fọmọ yẹn tó wọ́ọ̀dì fún àdàbí ló pèlè lórí àdàbí yẹn dẹ̀ máa yẹ.
Wọ́n ti ń flag wèrè, wọ́n ń flag àwọn ológun ṣán, ológo ẹdìyẹ, ológo chicken, ológo àkùkọ. O fẹ́ pa kinní fún wa, o ò lè pa màálù, màálù tẹ̀yìn ẹ̀ súké.
Mo jẹ́ sọ̀n pé àwọn chicken tó náà ń pa yẹn náà, àwọn chicken tẹ́ pé ó ti fẹ́ kú ọ̀rẹ́ jọ́kọ̀ ni wọ́n wá ní kó wá kó ní poultry ní kó ti fẹ́ kú. Ẹ kọ́ máa ṣe sales ẹ̀ fún. Wọ́n wá ní pé wá mu ní 200, ó ti fẹ́ kú, ẹ má jẹ́ owó olúwa ń wá òun wá pa fún wa náà ń pa nìyẹn. Ọlọ́gbẹ́ni. Nǹkan tó ń jẹ tó ṣèwọ̀ fún ẹ, wọ́n ní fún ẹ jẹ wò. Báwa pa màálù.
Adìyẹ tó ń pa yẹn, èèwọ̀ ni, àfẹ́ màálù la fẹ́. Màálù, not just ordinary màálù, àwọn oúnjẹ ẹran kẹran o. Màálù tẹ́yìn ẹ̀ ṣe gànàkù, tó níké dáadáa, tí ọrùn ẹ̀ ṣe jọ̀bọ̀jọ̀bọ̀, tẹ́ran gidi wà ń bẹ̀. Ìyẹn ni kó o pa. Gbà yẹn la máa mọ̀ pé yes, o ò ń ṣeré ipá lóòótọ́. Ìgbà yẹn la ṣe máa mọ̀ pé yes, láì kéré ipá gan ṣe máa máa pàpàkùpà fún wa. Irú nonsense wo nìyẹn? Ah ah. Ṣé ẹ tẹgbẹ́ ni àbí tọgbà?
Tó bá dẹ̀ ti máa
Bẹ́ẹ̀ ni o, Mimi, unhealthy chicken like herself.
Ẹ̀gúsí sí kó gúnyán sí.
Ẹ̀hẹ́n, torí
Sí kó fi yán sí lẹ́gbẹ̀ẹ́.
Orí burúkú bùkún òfojọ́rìn wá ń bìbàjẹ́ ń sọ fún ẹ láti ọ̀la lọ, kó má sọ pé à fún ẹ ní enough notice. Tó bá dàárọ̀ ọ̀la, o lè rán àwọn ẹrú ẹ kán lọ ṣe shopping wá. Ètùtù tó máa ṣe lálẹ́ ọ̀la, màálù la fẹ́, màálù tó níké, tó ní gẹ̀gẹ̀ lọ́rùn, tí ìsàlẹ̀ ọrùn ẹ̀ tó ṣe jọ̀bọ̀jọ̀bọ̀, tí ẹ̀yìn ẹ̀ gbagbá náà. Ọmọ màálù o tó máa máa lẹ̀ mọ́ fry pan tó bá ń dín o, torí ó gbà dín, o gbúdọ̀ dín, you must fry it. O máa dín, àdẹ̀fẹ́ kó lẹ̀ mọ́ frying pan, so tó gbó gidi, tó ṣe gànàkù.
Ó máa ṣe àsun, ó máa ṣe gbogbo ẹ̀, ó máa ṣe.
Akàntí ẹ̀ lè ṣàánú ẹ̀ pé wàhálà yẹn ti lè pọ̀ jù fún lọ́la nìkan. Màálù tó ṣe dáadáa, tó ṣe rí, tó ṣe gànàkù, tó ga dáadáa. Lẹ́yìn yẹn, wàá wá gúnyán. Àfẹ́ pando. Èmi ọmọ ẹ wá, ẹ̀yin tó kù, ẹ sọ oúnjẹ ìlú yín fún o. Oúnjẹ ìlú tèmi Èkìtì ní iyán olódó. Má ro, tó bá ro pando, àwọn tó láyé máa gbà lọ́wọ́ àwọn, máa lẹ̀ mú ẹ lójú ni. Má ro pando, iyán olódó gidi. Wàá ra iṣu tó gbó, kò ń ṣe iṣu ọ̀rọ̀dọ́ o. Má yàrá ọ̀rọ̀dọ́ iṣu o. Iṣu tó gbó gidi, wàá bẹ́ sórí iná, wàá sè, wàá gún, wàá dà sínú odó, wàá gún dáadáa. Ó dẹ̀ gbúdọ̀ rọ̀.
Má jẹ́ kó lẹ́mọ o.
Kò gbúdọ̀ lẹ́mọ, ẹ gbúdọ̀ ní kókó. Iyán òun gbúdọ̀ dọ́ o. Tó bá jẹ́ tá a bá tọwọ́ bọ̀ báyìí, tó bá ṣe bútẹ́ lọ́wọ́ wa, a máa lẹ̀ mọ́ ẹ lójú. Ó gbúdọ̀ rọ̀ dáadáa.
Iṣu àwọn Kánò yẹn ni kó o rà kó o fi gùn, má kàn lọ ra aṣọ ẹni iṣu àwọn Èkìtì à ń ju ẹni.
À ń jẹ ṣúkíṣu o. So tó bá wàá gúnyán yẹn, ó máa rọ́ dáadáa. Ẹ̀hẹ́n, wá bẹ́ẹ̀ mi ṣe fẹ́ oúnjẹ ti tèmi lálẹ́ ọ̀la rèé. Wá láì tí ẹ inú ewé ló máa kọ iyán yẹn sí. Tó bá ti kọ́ sínú ewé, ọbẹ̀ tó máa sè tí ọbẹ̀ ẹ̀gúsí, not just ordinary ẹ̀gúsí o, ó máa fi ìṣápá sí i. Ìṣápá yẹn á lè toro mọ́yán dáadáa.
Àwọn àtọ̀ Lizzy, àwọn àtọ̀ Lizzy di.
Lẹ́yìn tí ẹ̀kọ́ gbọ́, torí ẹ̀tùtù àtẹ̀bọ́ tó máa gbé lọ́la yẹn, wò ó, iná tó máa jó ẹ lọ́la yẹn, ó máa times two ni o. Iná tí iná máa everyday tó ń ṣe ni iná máa máa jó ẹ. But ọ̀la yẹn, tó bá fulfill nǹkan tá à ń sọ yìí, tó bá make request wa, tó ò ṣe, iná tó máa jó ẹ lọ́la máa times two ni o. Ẹ̀hẹ́n. So àwọn aráalé tí ń sọ nǹkan tó fẹ́, mò ń bọ̀, máa bá yín kà síta. So èmi, ẹ̀hẹ́n, Iyán yẹn, tó bá ti ṣe ọbẹ̀ ẹ̀gúsí, mi ì dẹ̀ fẹ́ ẹ̀fọ́ tí mo fẹ́ kó fi sí ẹ̀gúsí yẹn ni water leaf. Ẹ̀ kí ni wọ́n máa ń pe water leaf ní Yorùbá? Ìgbúre. Ẹ̀fọ́ gbúre, ẹ̀gúsí onígbúre ni mo fẹ́ pẹ́ tí mo ti jẹ́ gbẹ̀yìn.
Àbí ẹ̀fọ́ rọ̀rọ̀ wọ́.
Ǹjẹ́ ṣe gbúre lọ́la, gbúre ló rẹ́ mi jẹ. Ẹ̀fọ́ gbúre ló wù mí jẹ. Make sure pé ó fi gbúre sí ẹ̀gúsí yẹn, kó wá fi ìṣápá sí i. Mo dẹ̀ fẹ́ ẹran ọ̀gbẹ́, ẹran tí mo fẹ́, ẹran òkúrù ni mo fẹ́.
Ó tún fẹ́ rò kúrò sílẹ̀.
Àmùsì ṣèbáwọn ló fẹ́ ṣèpèsè.
Ó fẹ́ ṣètùtù.
Ṣèbáwọn ló fẹ́ ṣe, òun ló ní ká wá jẹun, òun ló pè wá, jẹ́jẹ́ wa la jókòó, ẹ̀rọ adúrò èrò tó kó ni, òun ló pè wá. So a dẹ̀ ní láti sọ nǹkan tá a fẹ́ fún un. Wàá fi ẹran òkúrù, wàá fi sí ẹ̀gúsí yẹn. Tó o bá ti wá gúnyán yẹn tán, yán ti tèmi, wàá họ́ sínú ewé, wàá wá fi ẹ̀yìn ìgbákọ́ yẹn, wàá fi tẹ ojú ẹ̀, wàá wá bá mi bu ọbẹ̀ sí i.
Ẹ bá ní kó bá a fi oṣù sí ẹ̀fọ́ yẹn.
Ẹ̀hẹ́n, tòótọ́ ni mo sùn sí o. Kọ́ba mo sùn sí tẹ̀ á tètè bàjẹ́ ni. Ọgbúdọ̀ mo sùn sí, kó o fi oṣù sí ọbẹ̀ yẹn. Òkè nǹkan tá a fẹ́ nu ọbẹ̀ yẹn: ìṣápá, oṣùn, àtẹran òkúrù. What type of drink do you want? Ẹmu, ẹmu ni mo fẹ́. Ẹ ẹ fẹ́ mu àbúrò o, ẹ ẹ fẹ́ mu kan ti dàlútù lóko. Wàá lọ sẹ́yìn Èkìtì, wàá yá àrò ẹmu orí ọ̀pẹ, original ẹmu ni mo fẹ́. Ẹmu ògùrọ̀ ni màá mú. Mọ́ worí lè pa sí àkọ́bá mi tẹ́ ní sálẹ̀, máa jókòó sálẹ̀, máa jẹ́, máa farabalẹ̀ jẹ́ dáadáa. Tí mo bá ti jẹ yán òun tán, màá yá mu ẹmu lé lórí.
Èmi máa ń mú.
Èpè rẹ á dẹ̀ rọra tẹ̀lé ọlọlé rẹ gáskíá, bàbá ẹ bá sójà mọ́.
Èèyàn kan ló béèrè kọ́kọ́rẹ́ nítorí pé oúnjẹ tó máa ṣe pọ̀.
Ó jẹ́.
Kọ́kọ́rẹ́ ń bì yìí àti ẹ̀bà.
Gbogbo request àwọn aráalé gbàdákàtà.
Ẹ ṣe o, ẹ̀yin fẹ́ ẹ̀gúsí Ìjẹ̀bú lẹ máa ń jẹ, bèrè náà, ẹ sọ kí.
Ẹ àwọn tó bá ń jẹ ẹ̀gúsí Ìjẹ̀bú, ó máa ṣe tiwọn lọ́tọ̀. Ṣé bóun ló pè wá? Jẹ́jẹ́ wa la jókòó, òun ló pè wá tó ní ká wá jẹ́ òun o. Ẹ ó gbúdọ̀ tẹ́ wa lọ́rùn, ó lè kó wá jẹ bẹ́ẹ̀ yẹn kó máa febi pa wá. Àìrọ̀ ó ṣí èrè ni. Ó wá ń pa chicken kògbókògbó, ó ń pa ọmọ chicken. Ibo ló fẹ́ràn lára wa? Kò lè débì kankan. Ṣe máa pa chicken lásán? Ọgbẹ́ni, màálù ni kó pa lọ́la, kó dáná ìlú oníkálukú fún wọn. Èmi, nǹkan tẹ̀mí fẹ́ mo ti sọ yẹn.
Àwọn tó bá jẹ́ bèjì ní ẹ̀sọ́ ti yín náà wà bèjì.
Ẹ̀yin ará, ẹ̀yin tẹ́ bá jẹ́ ìbejì, kó o ṣe ẹ̀wà fáwọn ìbejì náà. This don't forget to give me kọ́kọ́rọ́ àtẹ̀bà. Ayé yẹn dẹ tó pẹ́ jù bí ẹ̀bà tútù. Ah, mo miss ẹ̀pẹ́. Ẹ̀bà tútù àti kọ́kọ́rẹ́. Princess láwọn fẹ́ jollof rice àti chicken àti wine. Irú chicken wo lẹ fẹ́? Ṣé chicken ọmọ ni àbí chicken àkùkọ?
Dọ́kàsì máa ń láìkì ẹ̀bà tútù àtọbẹ̀ ńlá. Ó béèrè lọ́wọ́ ọkọ̀ lọ́wọ́ kan lè dédé máa kó gbogbo kó wa lórí kìíní jẹ. Ó béèrè oúnjẹ tá a máa ń jẹ. Ọkọ̀ dédé fún ìbí nínú ọkọ̀ lè máa fún wa ní nǹkan tó bá rí.
Ó dẹ̀ pé Ìjẹ̀ṣà ni Kwame tèèyàn náà, iyán ló máa fẹ́. Iyán ni kó o ṣe kó Kwame o. Iyán ni kó o gún kó. I'm speaking on behalf of àwọn ọmọ Èkìtì táwa ń bẹ̀, iyán la fẹ́.
Kwame ò kì í jẹ yán mọ́ nǹkan, bóyá torí Ghana ni ọkọ ẹ̀ bóyá.
Ẹ àrò kí náà máa ń jẹ ń Ghana?
Kéńkè, àrò kéńkè àbí wá kó ṣe wáṣẹ.
Fóònù yìí máa tó kú, ẹ̀yà ara lè má bínú, tó bá kú ó di later nìyẹn àbọ̀là. Mo ti gbàgbé, 5% ló kù yìí tí mo fi ń stream yìí, tí mo fi ń ṣe show. Àmàlà with àbùlà. Aha, mímí, drink wo lẹ fẹ́, mímì? Mímì fẹ́. Lizzy, ṣé o ti mú pen and paper dání? Mímì fẹ́ àmàlà àti àbùlà. Ok, Princess ní ẹran ògúnfe làwọn fẹ́. Ẹran ògúnfe.
Àwọn ọ̀gá chicken tó àwọn èèyàn kó chicken yẹn jẹ.
Ah, kó chicken jẹ rárá. Ah ah, chicken báwo? Ah, a ṣe máa jẹ chicken?
Ó béèrè favourite wa ọkọ̀
Ó kàn sáré bẹ̀rẹ̀ ìpèsè, òun ló ń dáná, òun pa ẹdìyẹ, ó ṣí ere ni. Àwọn wo ló fẹ́ jẹ jìyẹ tó ń pa? Màálù ni kò pa. Tó bá sí ọbẹ̀ wanke wanke yìí, wanke li Kwame àjẹlítẹ̀.
Wáché, wọ́n ṣe wáché àti kéńkè àbí kóró fùfú. Peanut.
Àbí light soup.
Ẹ̀hẹ́n. Tó ń kọ́lẹ̀ o, tó bá lò gbàgbé, ògùn máa pa ẹ́ ni, ó gbúdọ̀ gbàgbé. Ẹran ìgbẹ́ àti ẹmu funfun, ẹmu ògidì lálẹ́. Ẹ̀hẹ́n. Ẹran ìgbẹ́ irú èwo? Ẹran òkúrú wà, ẹran ọ̀yà wà.
Ọ̀yà wà ní abẹ́rọ̀.
Ẹran wo ló tún wà yẹn?
Ìgalà.
Ìgalà náà tún wà. So irú ẹran ìgbẹ́ wo ni? Choose your choice. Èmi like òkúrú yẹn tó òkúrú yẹn máa ń dùn, àwọ̀ ẹ̀ máa ń dùn dáadáa.
Tó bá ṣe gbogbo rọ̀ pé.
Etu, ẹran etu wo náà wà, ọ̀yà náà wà.
Starter o, main course láti place yìí o, láti place àti place starter o, pátápátá.
Main course lélẹ́yìí, torí tó bá kó wa débi tó ń kó wa lọ, wàá ti ẹ̀sìn kọ́kọ́ fún wa ní nǹkan ká fi pẹnu dànà ká tó bẹ̀rẹ̀ oúnjẹ. Tá a bá tún jẹun tán náà, àá tún fi nǹkan, àá tún fi rẹnu. Ẹran ọ̀yà, bẹ́ẹ̀ ni ẹran ọ̀yà náà wà bọ̀. Nínú gbogbo àwọn ẹran yìí, etu òkúrú lèmi like ń tèmi. Ó rẹ̀ gbọ́dọ̀ wá kàn kó yá sínú ọbẹ̀ gbúre ẹlẹ́gùúsí, wàá ṣe àárí fọ́rọ́fọ́rọ́, wàá dẹ̀ wàá mú oṣù sí àti ṣápá, torí ṣápá mi ó gbọ́dọ̀ toro mọ́yán, ó gbọ́dọ̀ toro mọ́yán o. Ah, ó gbọ́dọ̀ gbẹ̀yán dání, a máa fi iyán yẹn fi kan ṣápá yẹn. Ah, Lizzy, kò ní da fún ẹ tó bá dáná, tó bá ṣe gbogbo nǹkan tí mò ń sọ. Ó ti ń jẹ́ kí n máa gbé tọ́ mi, ọrùn ọ̀fun mi ti ń dàgì, ó ti ń dún kínkín. Ó ní chicken sọnù, ó kó wa jọ, òun pa chicken ẹ àyè ọ́ ó Ìjẹ̀ṣà lóore yányìn lẹ́rù rẹ o.
Ọlọ́run máa jẹ́ kó fún ẹ ní èèwọ̀ jẹ.
Wọ́n á fún ẹ léèwọ̀ jẹ, Lizzy Anjorin, bó ṣe fẹ́ fún wa léèwọ̀ jẹ yẹn. I want to leave snake. Ahan. Jubril ní iye ejò ní kó pa ejò, wọn á kọ́kọ́ sán ọ jẹ ná, á kọ́kọ́ mẹ́sẹ̀ rẹ, ọsẹ̀ rẹ gíógíó ní á mú jẹ.
Àwọn tó Olóòtú, ṣé ká place snail, pepper snail fún?
Ẹ̀hẹ́n, ó lá máa tá bá ti jẹun tán ní o, ṣé ká fi yẹn ṣe starter ni àbí ká fi ṣe kíná tí ń pè é? Wọ́n láwọn fẹ́ wáìnì o. Lizzy, mú pen and paper kó máa kọ́ ọ́ dálẹ̀ o.
Red wine lèmi place ń tèmi. Red
Ẹmu ti tẹ́ èmi lọ́rùn bọ́. Tó bá lọ ra ẹmu àbúrò, tó lọ ra ẹmu tó ti dilute wo, èpè ẹ̀ máa times 10 ni. O gbúdọ̀ lọ wá original ẹmu kan lẹ́kìtì, ẹmu Èkìtì dẹ̀ ni mo fẹ́ mu. Wàá lọ sí orí igi ibi tó ti ń tap wine, palm wine yẹn ló máa lọ tap ẹ̀ ń bẹ̀, original one ni mo fẹ́ mu. Tó bá ti wá ṣe yẹn tán, tá a bá ti jẹun tán, mo fẹ́ lá oyin, oyin gidi. Wàá lọ síbi ìgàn oyin, wàá yà kóyin lébẹ̀. Kọ́ bá ti kóyin òun tán, oyin á yá ta ọ́ pa, oyin òun á ta ọ́ pa. O gbọ́dọ̀ lọ kọ́ oyin níbi ìgàn oyin wá fún mi, torí èmi fẹ́ lá oyin. Nǹkan tèmi fẹ́ ni mo ti sọ yẹn. Kọ́lá, ó yẹ ẹ place full order yín, half order lẹ́sìn place, torí o gbọ́dọ̀ lọ kó oyin wá fún mi.
Oníkálukú pẹ̀lú choice títí ẹ̀ ní ṣé rí pepper snail, pepper yẹn àbí fẹ́ pepper snail àbí wo lọ ń pè. Òun lèmi máa láìké mi fi ṣe starter. Ó láta yẹ́rìyẹ́rì.
Ṣé ẹ sọ́rú snail tẹ fẹ́ mọ̀ pé ìṣípẹrẹ wà, ìgbín tí ò gbó, àwọn ìgbín winrin yẹn?
Jumbo snail lèmi fẹ́ máa wọ́n jumbo yẹn.
Jumbo, ẹ̀hẹ́n, tó tóbi dáadáa, tó súnké.
Tó ń ṣe kinní, ó wá yí láta.
Ah, Tọ́pẹ́ Jubril ní àwọn fẹ́ Jack Daniel. Ẹ lè lówó rẹ o, ẹ lè sanwó rẹ o.
Níbi ìṣorí pé gbogbo ilé tó kàn ń ṣe láti bí ìjẹrin.
Ẹ lè sanwó rẹ. Ọyìn kọ́ ọ má ta sógbé òun kọ́ ṣe fẹ́rẹ́fẹ́rẹ́.
Ó wá rí àlùbọ́sà mi, rí àlùbọ́sà sí gbìn yẹn dáadáa. Ata tó máa fi ti jọ má jẹ́ káta yẹn mú kó ṣá.